ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله شرح بفضله صدور أهل الإيمان بالهدى وأضل من شاء بحكمته وعدله فلن تجد له وليا مرشدا. أحمده سبحانه وأشكره وأتوب إليه وأستغفره، أحاط بكل شيء علما وأحصى كل شيء عددا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إلها واحدا فردا صمدا. وأشهد أن نبينا محمدا عبده ورسوله، حمى حمى التوحيد وسد كل طريق يوصل إلى الشرك، فأزهر الله به دينه على دين كله ولو كره المشركون. حصه ربه بالمقام المحمود وسماه محمدا صلى الله وسلم عليه وعلى آله وأصحابه نجوم بهم يهتدى، والتابعين ومن تبعهم بإحسان وسار على نهجهم واقتدى. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́, gbogbo ohun tí ń jẹ́ iyì, gbogbo ẹ̀yìn tọ́lọ́run ọba ni. Ọba tó ṣe pé pẹ̀lú ìmọ̀nà rẹ̀ ó fi ìṣípayá sínú ọkàn àwọn tó ṣe pé wọ́n ní ìmánì òdodo sí i. Tó gbogbo ẹni tó wá ṣe pé ó wá kọ̀, kò ní ìgbàgbọ́ sọ́lọ́hun, kò sin lọ́hun, kò mọ Ọlọ́run ọba lọ́ba tá ń jọ́sìn fún, àwọn ni wọ́n ṣìnà. Ọlọ́run dákun má jẹ́ á ṣìnà. A yìn ẹ́ ni Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ rẹ lérí oore gbogbo ìgbà. A gbà ẹ́ lọ́ba, lọ́ba tá a máa ń sìn. A tọrọ àforíjìn lọ́dọ̀ rẹ lórí gbogbo kùdìẹ̀kudiẹ ara wa. Ọlọ́run o, ìwọ ni ìmọ̀ rẹ ká gbogbo nǹkan yányányán, kò sí nǹkan tó mọ̀. Òǹkà gbogbo nǹkan tí ń bẹ láyé sì ń bẹ lọ́dọ̀ rẹ. Àwa jẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn rẹ, Lọ́ba tá a máa ń sìn, tá a máa ń gbé bùkátà síwájú rẹ̀, lọ́ba tá a máa ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, lọ́ba tá a máa ń fara gbolẹ̀ fún, lọ́ba tá a máa ń yẹpẹrẹ ara ẹni fún. Ìwọ Ọlọ́run ọba nìkan ni. Ìwọ Ọlọ́run ọba, ìwọ lọ́ba àṣòsì ní ẹ́, ò pé méjì. Gbogbo bùkátà ẹnì kọ̀ọ̀kan wa yányányán, kò wá sẹ́nìkan tá a máa ń dojú rẹ̀ kọ bí kì í bá ṣọlọ́run. Ọlọ́run, a gbà bẹ́ẹ̀, gbogbo ohun tí ń jẹ́ bùkátà lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun bá wa gbọ́. Ilé alọ́dojúkọ lọ́dojúkọ wá yìí, bùkátà ni. Ọlọ́run dákun má jẹ́ á fi gbèsè paléyá. Mùsùlùmí kì í fi gbèsè paléyá. Ọlọ́run má jẹ́ á jẹ gbèsè paléyá. Bù àṣírí ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ káṣírí wa ó bò. A jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ rẹ̀ ni. Ààyò lànábì wa Muhammad jẹ́ nínú gbogbo ẹni tọ́lọ́run ọba dá, nínú gbogbo ẹ̀dá Ọlọ́run látòkè délẹ̀. Ọlọ́run dá, Ọlọ́run yàn án, Ọlọ́run wá ránṣẹ́ sí gbogbo ayé. Ànábì jíṣẹ́ ni ó jẹ́ lájẹ́ pé Ànábì gbin ìmánì, ó gbin sínú ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì gbin ìmọ̀ Ọlọ́run ọba láṣo, ó gbin sínú ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo nǹkan tí máa ń wá súnni dédi ẹbọ, Ànábì dínà rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ àánú Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Bí bá ti wá ń bá Ànábì, Ọlọ́run jẹ́ ó máa bá wọn sàhábà rẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀. Àánú àtìkẹ́ Ọlọ́run jẹ́ ó ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, jẹ́ ó kárí gbogbo wa náà. Allahumma amin. Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, amóore fólóore. Àwọn bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, olóore ni wọ́n, ẹni ire ni wọ́n. Dákun Ọlọ́run, má jáwọ́ ọ̀kẹ́ rẹ lára wọn àtàwọn àtàbúrò wọn Musa Saifuddin Àríkọ́ṣe. Ọlọ́run má yọ wọ́n lẹ̀ nínú ìkẹ́ rẹ. Wá jẹ́ kí ìkẹ́ yìí kó kárí gbogbo nǹkan tó jáde lára bàbá wa Saifuddin Àríkọ́ṣe. Àfáà wa àgbà ní Dr. Abdulrahim Shitu Sani. Ọlọ́run o, Ọlọ́run dákun, àpadà sí burúkú Ọlọ́run ò ní jẹ́ ó kàn yín, kò ní kàn yín, kò ní kan dúkìá, kò ní kàn yín, kò ní kàn àwọn ọmọ, kò ní kàn yín, kò ní kàn yàwó. Wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Gbogbo àwọn tí wọ́n wá ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ yìí, Ọlọ́run dákun, Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Iṣẹ́ wọn ní ń gbé àwa jáde ní gbogbo ayé fi ń rí wa. Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́ o. Ọlọ́run ó tọ́ ẹnìkọ̀ọ̀kan yín sọ́nà. La hawla wala quwwata illa billahi al-ali al-azim. Tó ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́ni, àwọn àfáà wa tí wọ́n ń ṣètò sujet tí wọ́n iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe. Ọlọ́run ò ní dọpọlọ wọn rú. Ìhun tá a bára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́ni, ọ̀rọ̀ nípa ẹran léyá. Ẹran léyá, báwo la máa ń ṣe gbà? Kí ni pàápàá ẹran léyá? Báwo la ti máa ń pín ìgbà? Àti pé àǹfààní wo ní ń bẹ nínú ẹran léyá? Gbogbo àwọn nǹkan yìí la fẹ́ bára wa sọ, kọ́lọ́run ọba kó gbẹ nìkọ̀ọ̀kan wa láyè. Lákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tó yẹ kí mùsùlùmí ó mọ̀ nípa ẹran léyá, alákọ̀ọ́kọ́ ni pé ẹran léyá tá a rí ní ẹran ìbáàdà ni, ẹran ìjọsìn ni, ẹran ìjọsìn ni. Ìjọsìn, kódà ìjọsìn tí máa ń mú ní súnmọ́ Ọlọ́run ọba ní pẹ́kípẹ́kí ni. Èyí wá yàtọ̀ pípọ̀ sí gbogbo àwọn tó ṣe pé wọ́n máa ń da ẹran, wọ́n máa ń da ẹ̀jẹ̀ ẹran lẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹran léyá, bá a bá pa ẹran léyá, adẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ fọ́lọ́run ọba ni. Ìyàtọ̀ ń bẹ láàrin rẹ̀ yányányán fáwọn tó ṣe pé wọ́n ń pa nǹkan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹran léyá tá a rí yìí, nínú àwọn ìbádà ńláńlá, nínú àwọn nǹkan ńláńlá tí máa ń sún ní mọ́lọ́hun náà ló wà. Ọ̀rọ̀ léyá kìí sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, Ọ̀rọ̀ léyá, pàtàkì ẹran léyá kìí ṣe ẹran ìfẹ́ ẹnu, ẹran ìbádà ni, ẹran ìjọsìn fún Ọlọ́run ọba ni. Bí a bá wá gbé ìbádà ní, tá a bá gbé e kó lọ́dọ̀ Ọlọ́run, tá a bá gbé e fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ká mọ̀ pé a ti ṣẹbọ o. Kódà ẹbọ tá a ṣe ní ẹbọ tó tóbi ní. Kódà ẹbọ ni ó lè mú ni kúrò nínú Ìsìláàmù. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́rìí lérí ọ̀rọ̀ yìí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi yé wa nínú ọ̀kan nínú ọ̀rọ̀ rẹ̀ pé la'anallahu man zabaha li ghayrillah. Ìléjìnà sí kí Ọlọ́run kó máa bẹ́ni tó ṣe pé ó pa nǹkan, kò wá pa nǹkan yìí nítorí Ọlọ́run, ó pa fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ànábì ní ìléjìnà sí kí Ọlọ́run kó máa bárúfẹ́ ẹni bẹ́ẹ̀, ẹni tó da ẹ̀jẹ̀ nǹkan lẹ̀ tí kò wá ṣe nítorí Ọlọ́run, tó jẹ́ pé nítorí nǹkan míì ló ṣe ṣe, ìléjìnà sí kí Ọlọ́run kó máa bá. Jama, al-ibadatu la takunu illa lillah. Ìjọsìn, ihun tá a bá ti wá mọ̀ pé ìjọsìn ní nǹkan yìí, a gbọ́dọ̀ ṣe fún nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Àṣé àìṣèjọsìn fún nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Tá a bá wo ẹran aléyá, wala yuzkaru illa ismuhu alayhi. Ẹran aléyá tá ń pa, a rí porúkọ Ọlọ́run ọba la fi máa ń pa, bismillahi Allahu akbar. A rí porúkọ Ọlọ́run náà la fi máa ń pa ẹran aléyá. A jẹ́ pé ìjọsìn ni, ìjọsìn ni Ọlọ́run ọba la dojú rẹ̀ kọ. Fahdharu an tazila bikumul qadam. Ẹ jẹ́ ká gbìyànjú o, ẹ jẹ́ á fura o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa o, ẹ má jẹ́ kẹ́sẹ̀ wa ó yẹ̀ o, torí pé nínú kẹ́sẹ̀ èèyàn ó yẹ̀ nípa ìbádà yìí, ewu ń bẹ́ńbẹ̀ tó pọ̀, ewu ń bẹ́ńbẹ̀ tó pọ̀. Jama, iléyá ìbádà ni, ẹran iléyá ìbádà lòun náà. A gbọ́dọ̀ jìnnà sí gbogbo nǹkan tí ó wá mú wa kó lójú ọ̀nà ìbádà, á jìnnà sí. A padà ka díẹ̀díẹ̀ fúnra wa nínú àwọn nǹkan tá a máa ń ṣe, tá a máa ń fi àyìmọ̀ ṣe, tó ṣe pé àwọn nǹkan yìí ń sì ń dínà ìbádà fún wa, kì í jẹ́ ká lè rí láádá bó ṣe yẹ. Jama, kọ́lọ́hun gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o, kọ́lọ́hun sì ṣàánú wa. Ẹ jẹ́ ká jọ yẹ hadith Ànábì wa Muhammad yìí wò. Tá a bá lọ nú tírà Sahihu Bukhari, hadith yìí ń bẹ ní numéro 5569, hadith 5569e nínú tírà Imamu Bukhari. Hadith yìí, Salamata ọmọ Akwa òun ló gbà wá fún wa. An Salamata ibn al-Akwa, òun ló gbà hadith yìí wá fún wa. Qala, ń sọ báyìí. A jẹ́ pé ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí kìí ṣọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Qala an-nabiyyu sallallahu alaihi wasallam, man daha minkum fala yusbihanna ba'da thalisatin wa fi baytihi minhu shay. Ànábì ní ẹni yòówù daha minkum, tó pa ẹran iléyá nínú yín. Ànábì ní fala yusbihanna ba'da thalisatin wa fi baytihi minhu shay. Ànábì ní ẹni ní kò gbọ́dọ̀ jí ní ọjọ́ kẹta kí nǹkan kan wá kù nínú ẹran iléyá ní nínú ilé rẹ̀. Ẹ jẹ́ á gbọ́rọ̀ yìí dáadáa. Ànábì ní man daha minkum fala yusbihanna ba'da thalisatin wa fi baytihi minhu shay. Ẹni yòówù tó bá pẹran nínú yín o, ẹni ní ò gbọ́dọ̀ wá jí lọ́jọ́ kẹta kẹ́ran ní tún kù nínú ilé rẹ̀. A jẹ́ pé láàrin ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta síra wọn ni ó gbọ́dọ̀ gbìyànjú kẹ́ran ní kó tán. Jíjẹ lọ́jẹ́ ni, fúnfún ló fún àwọn èèyàn ní, pípí ló pin ni, ìwọ ló mọ̀ bó ṣe ṣe. Ṣùgbọ́n àdíìsì yóò dúró lórí ibẹ̀.
Àdísì yóò dúró lórí bẹ́ẹ̀. Sálámàtù ọmọ Akwa ó ní falamma kana al-aamul muqbil, falamma kana al-aamul muqbil, nígbà tó wá dọdún tó tẹ̀lé, Ànábì sọ̀rọ̀ lọ́dún tó wá lọ, nígbà tó dọdún tó tẹ̀lé, qalu, wọ́n wá ń sọ fún Ànábì pé ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, naf'alu kama naf'alu amal madi, naf'alu kama naf'alu amal madi, ṣé bá a ti ṣe lọ́dún tọ̀hún, ṣé bẹ́ẹ̀ náà látún ṣe lọ́dún yìí ni? Ṣé bó o ṣe ní kẹran ọmọ kọjá, bó o ṣe sọ fún wa lọ́dún tọ̀hún pé ẹni yòówù tó bá pẹran nínú wa, ẹran ni ò gbọ́dọ̀, ẹni ni ò gbọ́dọ̀ jí lọ́jọ́ kẹta kẹran tún kù nínú ilé rẹ̀, ṣé bẹ́ẹ̀ náà látún ṣe lọ́dún yìí ni? Ànábì ní kúlù wa at'imu wa dakhiru. Ànábì ní ẹ jẹ nínú ẹran yín, ẹ fún àwọn èèyàn jẹ, bákan náà ẹ tọ́jú nínú rẹ̀ báyìí rẹ̀ bá gbà yín. Nígbà tẹ́ bá jẹ, tẹ́ fáwọn èèyàn, bẹ́ẹ̀rán bá tún kù, Ànábì ní ẹ tọ́jú rẹ̀. Fa inna dhalika al'am kana bin-nasi jahad. Ànábì ní torí pé ọdún tó wá lọ ní ìfúnpinpin ń bẹ pẹ̀lú àwọn èèyàn. Ọdún tó wá lọ ní èèyàn pípọ̀ pẹran nínú yín. Ọdún tó wá lọ ní àìní ń bá àwọn èèyàn jà pípọ̀. Ìdí ni tí mo fi sọ pé o, ẹ má jẹ́ kẹ́ran ní kó kù lọ́dọ̀ yín, ẹ pín. Fa aradtu an tu'inu fiha, mo sì fẹ́ kẹ́ ẹ fẹ́ àwọn ẹran ní kẹ́ ẹ fi ran àwọn èèyàn lọ́wọ́ lọ́dún náà. Jama, kí làdíìsì yìí fi ń yé wa? Ànábì sọ lọ́dún kan pé o, ẹran yín bí ilẹ̀ ẹjọ́ kẹta, ẹ má jẹ́ kí ilẹ̀ ẹjọ́ kẹta ọmọ bá ẹran lé yín o, ẹ pín, ẹ jẹ, ẹ má tọ́jú rẹ̀. Nígbà tó dọdún tó tẹ̀lé, àwọn èèyàn tún lọ bá Ànábì, ṣé bá a ṣe ṣe lọ́dún tọ̀hún, ṣé bẹ́ẹ̀ náà látún ṣe lọ́dún yìí ni? Ànábì ní rárá o, ọdún yìí ìgbàláàyè ti wà fún gbogbo èèyàn, ara ti dẹ ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ọ̀dà, ẹ jẹ nínú ẹran yín, ẹ fáwọn èèyàn jẹ. Bákan náà tó bá tún kù, ẹ tọ́jú rẹ̀, tó bá kù, ẹ tọ́jú rẹ̀. Jama, hadisi yìí ó mú èèyàn rántí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ká tọ́jú ẹran lẹ́yìn ìgbà tá a bá ti jẹ, lẹ́yìn ìgbà tá a fáwọn èèyàn, èyí tó bá kù ká tọ́jú rẹ̀. A wá rí nínú àwọn àjọ kan tó ṣe pé àwọn máa ń tọ́jú ẹran wọn, wọ́n wá tọ́jú rẹ̀, wọ́n ní jẹ, wọ́n tọ́jú rẹ̀ títí di ọjọ́ kẹwàá oṣù Muharram. Àwọn ìjọ ní àwọn la máa ń pè ní anawasib. Wọ́n máa ń tọ́jú ẹran wọn títí di ọjọ́ kẹwàá oṣù Muharram. Nígbà tá a bá ṣọdún, yóò jẹ́ ẹ̀yìn oṣù kan pẹ́pẹ́pẹ́. Wọ́n tọ́jú ẹran títí di jọ́ náà, wọ́n ní jẹ, wọ́n tọ́jú rẹ̀. Ọjọ́ òní la mọ̀ ní ọjọ́ káyókáyó. Kí wá ní ìdí tí wọ́n fi ń tọ́jú ẹran? Àwọn ìjọ kan tá a mọ̀ sí àwọn Ṣíà, ọjọ́ kẹwàá yìí ọjọ́ ìbànújẹ́ ló jẹ́ lọ́dọ̀ wọn. Kódà wọ́n máa ń da ẹ̀jẹ̀ ara wọn sílẹ̀ lọ́jọ́ náà. Ìbànújẹ́ pé ọmọ ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Hussein ibn Ali, ọjọ́ òní ni wọ́n pa á. Àwọn ọmọ wa banújẹ́ pé wọ́n pọ̀ ọmọ ọmọ Ànábì níjọ́ òní, wọ́n pọ̀ ọmọ Sayyidina Ali níjọ́ òní. Wọ́n wá sọjọ́ òní, wọ́n sọ dọjọ́ ìbànújẹ́ fúnra wọn. Wọ́n máa dẹ̀jẹ́ lẹ̀, wọ́n máa blẹ́sí ara wọn, kẹ́jẹ́ sáà jáde. Àwọn obìnrin wọn níjọ́ náà, wọ́n máa ń wà nínú ìbànújẹ́ nínú, wọ́n máa sunkún arò títí ilẹ̀ ó fi ṣú. Àwọn ọkùnrin wọ́n wọ aṣọ dúdú, wọ́n máa dẹ̀jẹ̀ ara wọn sílẹ̀. Àwọn nàwásìbù àwọn wá dìde, wọ́n rí pé ohun táwọn Ṣíà ń ṣe ọ̀dà, àwọn wá tọ́jú ẹran wọn títí di ọjọ́ kẹwàá nì. Nígbà táwọn Ṣíà bá ń banújẹ́, àwọn wá nírọ́ ọjọ́ yìí kìí ṣọjọ́ ìbànújẹ́, àwọn wá sọdọ̀jọ́ ọ̀dùnnú, wọ́n máa wá jẹran. Ọjọ́ òní ni wọ́n tó kó ẹran léyà, wọ́n wá gbé jáde. Jama, àti Ṣíà Àtàwọn nawasib, gbogbo wọn látòkè délẹ̀, kò sẹ́ni tí ń bẹ lérí ọ̀nà nú wọn, torí wọn àfi súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọn àfi ṣẹ̀sìn. Bí èèyàn bá fẹ́ ṣẹ̀sìn, súnà ànábì lèèyàn fi máa ń ṣẹ̀sìn. Ànábì ní ká tọ́jú ẹran, ṣùgbọ́n kì í ṣe pé ká ẹ tọ́jú rẹ̀ kẹ́ ẹ wá sọ kẹ́ kọ́ wá jẹ́ pé ẹ wá kó o jáde níjọ́ kan tíjọ́ ni ó wá jẹ́jọ́ ọdún. Jàmá, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹran léyá, àgbọ́yé pàtàkì tá a gbọ́dọ̀ gbọ́yé lórí rẹ̀ ni pé ẹran ìbáàdà ni, ìjọsìn ni. Bá a bá wá ní ìjọsìn, gbogbo nǹkan tó lè súnni mọ́ kárí mi, kàbẹ́ bọ, kàbí títà rírà, a gbọ́dọ̀ gbìyànjú ká lè jìnnà síra wa, ká lè jìnnà. Gbogbo kárí mi pátápátá, a gbọ́dọ̀ lè jìnnà. Ẹlòmíín fún yàn lẹ́ran nítorí pé ó fẹ́ ṣe kárí mi, kí wọ́n lè mọ̀ pé ẹran tí wá tóbi lọ́dún yìí títí a pín títí, kódà ó tún kan lágbájá. A gbọ́dọ̀ jìnnà sí nǹkan bẹ́ẹ̀. Ẹlòmíín fún yàn lẹ́ran, ẹran léyá lọ́dọ̀ ẹlòmíín, ẹbọ ní fi ń ṣe, ẹbọ ní. Torí nígbà tí wọ́n bá pẹran sílẹ̀ tán, ẹlòmíín ó wá tẹsẹ̀ bọnú ẹ̀jẹ̀ rẹ̀, yóò ní ìṣọ́ra ni. Ìṣọ́ra bó? Ọlọ́run ní máa ń ṣọ́yàn, ẹ̀jẹ̀ ẹran kọ́ ní ọ̀ṣọ́. Ẹlòmíì nínú àdìọ́kan rẹ̀, wọ́n ní àwọn ibì kan lára ẹran tó ṣe pé tóun bá ti jẹ, òun nìkan lòun ó jẹ, bóun bá ṣe jẹ, ó dájú pé òun ọdọọdún tí ń bọ̀. Ẹ ọ̀tàn ara rẹ̀ jẹ lásán. Ọlọ́run ọba lónìí yìí ní lọ́dọ̀. Jama, gbogbo nǹkan tó ti lè fa ẹbọ, a gbọ́dọ̀ jìnnà sí pátápátá. Jama, nínú àwọn nǹkan tó tún yẹ, àwọn àgbọ́yé tí ó dáa tí ń bẹ lára ọ̀rọ̀ ẹran léyá, ẹ̀rọ màmí yóò ní, "À, bàbá mi ń pẹran lọ́wọ́, bàbá ń pẹran lọ́wọ́, èmi ò tí gbọ́dọ̀ pa." Bàbá ń kírun, òun kí. Bàbá ń gbàwẹ̀, òun gbàwẹ̀. Gbogbo nǹkan tí bàbá ń ṣe ló ń ṣe. Bàbá lọ Mọ́kà, wọ́n ń pe bàbá lálàájìn. Ìwọ náà lọ Mọ́kà, wọ́n ń pe ọ́ lálàájìn. Ó wá ní bàbá ń pẹran lọ́wọ́, òun ò tí ì lè pẹran. Má tanra rẹ jẹ, má tanra rẹ jẹ. Jama, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹran léyá, ẹran ìbáàdà ni. Ẹran léyá, ẹran ìjọsìn ni. Bá a bá fẹ́ wá ṣe ìjọsìn, gbogbo nǹkan yán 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 tí ó mú ni rí ìbínú Ọlọ́run, èèyàn máa ń jìnnà sí ni. Àwọn mùsùlùmí kan ń bẹ tó ṣe pé ẹ̀sìn ńláńlá ni wọ́n máa ń ṣe, ìjọsìn ńláńlá làwọn máa ń jọ́. Bẹ́ẹ̀ bá rí àwọn ọjọ́ Jímọ̀, a máa ń sábà rí wọn mọ́sálásí láwọn ọjọ́ Jímọ̀. Jímọ̀ gan tí ó bá wá Jímọ̀, yóò wá Jímọ̀ pẹ̀lú agbádá ńlá ni. Ìjọ tó bá ń ráṣọ ńlá, ìjọ nílẹ́rìí ní Jímọ̀. Kàbí àwọn ọjọ́ ọdún, ẹran wọn ní máa ń tóbi jù ládùúgbò. Àwọn mùsùlùmí ní bílẹ̀ bá wá ṣú, tí wọ́n bá ti ṣiṣẹ́ ẹran bùṣe, tí wọ́n ti dí ẹran, yóò wá pe àwọn ẹgbẹ́ rẹ̀, wọ́n wá wá ẹran léyá tí wọ́n dì ní, wọ́n fi máa wá mutí. Ẹran léyá tí wọ́n dì ní, wọ́n fi máa mu bíà. Ẹran léyá tí wọ́n dì ní, wọ́n fi máa mu champagne. Gbogbo nǹkan tọ́lọ́run bá kọ̀ yán yán yán, wọ́n máa wá fẹ́ràn léyá ṣe. Jàmá, nǹkan tí ò dáa ni, nǹkan tí ò dáa ni. Ẹlòmíì ládùúgbò, ọjọ́ ọdún lẹ́ẹ̀dá mọ̀ pé mùsùlùmí ni. Ẹ mọ̀ wá bíra yín, a mùsùlùmí ni bàbá yìí tẹ́lẹ̀ ni? A mùsùlùmí ni, ìjọ ọdún làwọn máa ń kírun, ẹran léyà wọn ní sì máa ń tóbi. Ọ̀dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n má fẹ́ràn léyà mutí, torí pé ẹran léyà ìbáàdà ni, ọtí ìṣẹ́ lọ́wọ́n ọba ni, ẹ̀ṣẹ̀ náà lọtí. Má wá pa ẹ̀ṣẹ̀ pẹ̀lú ìbáàdà, má pa wọ́n pọ̀. Nǹkan tí ò dáa ni. Ẹ jẹ́ ká jìnnà sí o. Gbogbo nǹkan tá à ń sọ yìí ń bẹ, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní o. Ẹ jẹ́ á jìnnà sí. Jàmá, nínú àwọn nǹkan tó tún yẹ ká jìnnà sí nípa ọ̀rọ̀ ẹran léyá, ẹran léyá ẹran ìjọsìn ni. Gbogbo ẹ̀yin aláṣejẹ, ẹ̀yin tó ṣe pé mo fẹ́ ṣe àṣejẹ kan, bọ́ ọ bá fẹ́ ṣàṣejẹ, lọ wá ẹran tó fi ṣe àṣejẹ rẹ lọ́tọ̀. Má fi ẹran léyá fi ṣe àṣejẹ, má fi ẹran léyá ṣàṣejẹ o, torí ẹran léyá látòkèdélẹ̀ rẹ̀ náà ní ìbádà.
Bọ́ ọ bá ti wá yọ nǹkan kan nú rẹ̀ tó nóun fi ń ṣe àṣejẹ, àṣejẹ tó ń ṣe yẹn náà kò bá súnà ànábì Muhammad mu. Bọ́ ọ bá wá fẹ́ ṣe àṣejẹ rẹ̀, tó o bá gbọ́ràn, tó jẹ́ mùsùlùmí elétí kunkun, tó o gbọ́ràn, tó o fẹ́ jẹ àṣejẹ náà ni, má fẹ́ràn léyà fi jẹ́. Torí tó o bá ti mú ẹran léyà, tó mú nǹkan kan nú ẹran léyà tó o fi ń ṣe àṣejẹ, ó ti ba iléyà rẹ̀, ó ti bà á jẹ́ o. A kì í fi ẹran léyà fi ṣe àṣejẹ. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹran léyà ẹran ìbádà ni, ẹran ìjọsìn ni. Bá a bá fẹ́ ṣe ìjọsìn, a máa ń ṣe ìjọsìn láṣẹ pé ni. Má ṣe ìjọsìn ní bákubàku, ṣe ìjọsìn rẹ sàn síwájú Ọlọ́run. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó ṣàánú wa. Tá a bá ti padà wá, a tún wá ṣe àwọn àlàyé tó kù. Assalamu alaikum wa rahmatullah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó, alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó, a ti gbà pé ẹran léyà ìbádà ni. Ànábì sì kọ́ wa pé ká jẹ nínú rẹ̀, ká ṣe sàrà, ká fún àwọn èèyàn. Bá a bá wá lọ́nú Al-Qur'an nínú Suratul Hajj aya 36, Ọlọ́run ọba fi ń yé wa nínú aya ni pé fakulu minaha wa at'imul qani'a wal mu'tar. Al-Qur'ani ní fakulu minaha, ẹ jẹ nínú ẹran iléyá yín, ẹ jẹ nínú ẹran iléyá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbàtá Ànábì ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọdún, Ànábì ní ọjọ́ ọdún yín ni èyí tẹ́ ẹ máa ń jẹ nínú alladhi ta'kuluna minhu, ọjọ́ tó ṣe pé ẹ máa ń jẹ ẹran léyá nínú rẹ̀. A jẹ́ pé ẹran léyá ẹran tá a máa ń jẹ ni. Ìwọ tó bá pẹ ẹran léyá, jẹ nínú rẹ̀. Ọ̀làjú ò gbọ́dọ̀ wá sún wa débi pé iṣẹ́ ti pa, ẹ gbé fáwọn oníbàárà kí wọ́n máa gbé lọ. Ìwọ náà jẹ nú ẹ̀. Al-Qur'ani ní fakulu minha, ẹ jẹ nínú rẹ̀, wa at'imul qani'a wal mu'tar. Bẹ́ẹ̀ bá jẹ́ nínú rẹ̀, lẹ́yìn náà at'imul qani'a, ẹ fún àwọn tó ṣe pé wọ́n yọ ayọ̀ ọkàn, wọ́n ní lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ní wá bí wọ́n ní tọrọ. Tó ẹ̀yin lẹ́ mọ̀ pé á lágbájá báyìí ń bẹ níbi báyìí, ó ní ìdí ẹran. Àṣé ẹran léyà tún máa ń gbé lọ káàyàn mọ́lé, ọ̀rọ̀ gbé ka mọ́lé ni, toró ti mọ̀ pé kò ní wá, ó sì ní ìdí rẹ̀. Ọlọ́run ní at'imul qani'a, àwọn tó ṣe pé wọ́n ní ṣùgbọ́n àìní wọn wọ́n fi hàn, wọ́n ní tọrọ lọ́dọ̀ rẹ̀. Al-Qur'ani ní lọ́gbé fún wọn, fún wọn, fúnrú wọn, ẹni tá à ń fún lẹ́ran nírú wọn. Kò dìgbà tó bá wá tọrọ. Àwọn kan wà wọn ní tọrọ lọ́dọ̀ yín, ṣùgbọ́n ẹ fún wọn. At'imul qani'a wal mu'tar. Àwọn kan ń bẹ tó ṣe pé láti ìgbà tí wọ́n bá ti rí tẹ́ fẹ́ràn wọlé ni wọ́n ti bẹ̀rẹ̀ àjò. Ààrá ní báwo, ẹran yìí tóbi o, ẹran yìí dá ó náà láàfíà o. Ẹ̀yin náà mọ̀ pé àjò ní í ṣe. Ẹlòmíì ìjọ léyá lásìkò tẹ́ ń ṣiṣẹ́ lọ́wọ́ ni yóò wà pẹ̀lú yín ni. Òun ní ìdí, ó sì fi hàn pé òun ní ìdí. Kò ní, kò sì náyọ ọkàn. Ànábì Al-Qur'ani ní ẹ fún àwọn náà, ẹ fún àwọn náà. Fakulu minha, ẹ̀yin náà ẹ jẹ. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá jẹ, at'imul qani'a, ẹ fún àwọn tó ṣe pé wọ́n yọ ayọ̀ ọkàn, wọn ní bí yín, wọn ní dọ́dọ̀ yín, ṣùgbọ́n Ẹ̀yin náà mọ̀ nínú ọkàn yín pé wọ́n ní ìdí rẹ̀. Àwọn kan wà, àwọn ní ìdí rẹ̀, wọ́n sì fi hàn, ẹ fún àwọn náà, ẹ fún wọn. Àwọn àfáà fi wáyé wa pé lam yuhaddid subhanahu wa ta'ala ma yakhuzuhu minha sahibuha wa yutihi al-fuqara. Àwọn àfáà fi yé wa pé tá a bá wo àwọn àyà yìí, Ọlọ́run ò fààlà sí ihun tí ìwọ tó ní ẹran, ibi ihun tó mú, Ọlọ́run ò fààlà sí. Èyí tó fi ṣe sàrà kódà Ọlọ́run ò fààlà sí. Ọlọ́run ní kulu minha, ẹ jẹ nínú rẹ̀. Bákan náà wa at'imul qani'a wal mu'tar, Ọlọ́run ò fààlà sí, jẹ́nu rẹ̀ kó o sì ṣe sàrà. Tó falmashru'u lil mu'min fi udhiyatihi an ya'kula wa yut'im. Èyí tó bá ṣàríà mu nínú ọ̀rọ̀ léyá ni pé jẹ́nu rẹ̀ kó o sì fáwọn èèyàn jẹ náà ló dáa jù, jẹ kó o sì ṣe sàrà. Àwọn àfáà lágbàáyé gbogbo wọn ni wọ́n pawọ́pọ̀ lérí pé tó ká pín ẹran léyá sọ́nà mẹ́ta. Wọ́n ní àwọn eríṣi èèyàn mẹ́ta ní máa ń jẹ nínú ẹran léyá. Ọ̀nà mẹ́ta la máa ń pín ẹran léyá sí. Fayakunu sultha lil akl, ìpín kan yóò jẹ́ jíjẹ fún ilé, ìwọ àtàwọn ọmọ àtìyàwó, ìpín kan nù ní. Wàsúlùsá lìhídà, ìpín kejì èyí ni òun ló fẹ́ fún àwọn èèyàn, ó fi ṣẹ̀bùn. Ìpín ẹlẹ́kẹ̀ẹ́ta lè sàdákọ̀, ìpín ẹlẹ́kẹ̀ẹ́ta náà ni sàrà. Ìpín mẹ́ta, ọ̀nà mẹ́ta tá a máa ń pín ẹran léyá sí nìyẹn. Àwọn mẹ́ta tó ṣe pé wọ́n nẹ́tọ̀ọ́ jíjẹ nínú ẹran léyá nìyẹn. Alákọ̀ọ́kọ́, ìwọ náà tó pẹran, ìwọ àtàwọn ìyàwó àtàwọn ọmọ rẹ, ẹ ní ìdí rẹ̀. Ẹlẹ́kejì, ìpín kan fáwọn tó ṣe pé ẹ̀bùn ló fẹ́ fi ṣe fún wọn. Ìpín ẹlẹ́kẹ̀ẹ́ta, sàárà, ó fi ṣe sàárà. Jama, ẹran léyá la yajuzu bay'u shay'in minha, a kìí ta o. Kò sí nǹkan kan tí yẹn máa ń tà lára ẹran léyá. Mọ́ta nǹkan kan lára ẹran léyá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ànábì ní man ba'a jilda udhiyatihi fala udhiyata lahu. Man ba'a jilda udhiyatihi fala udhiyata lahu. Ànábì ní ẹni yòówù tó bá ta awọ lásán, awọ ẹran léyá rẹ̀, Ànábì ní ẹni ní kò ní léyá o. Béèyàn bá ta awọ ẹran léyá lẹ́yìn ìgbà tó pa á tán, awọ ní ọwá tà á, Ànábì ní ò ní léyá. Ìhun tá a gbọ́yé lára àdísì yìí ni pé a kì í ta nǹkan kan lára ẹran léyá, má ta nǹkan kan lára rẹ̀. Man ba'a jilda udhiyatihi fala udhiyata lahu. Bọ́ bá ti ta nǹkan kan lára ẹran léyá rẹ̀, ò ní léyá o. Àwọn àfáà fi yé wa pé fala yajuzu bay'ul jild aw lahm aw shahm. Ànábì, àwọn àfáà ní kò tọ́ kó ta awọ rẹ̀. Bákan náà, má tà nínú ẹran rẹ̀, kódà ọ̀rá ẹran léyà kìí tà. Má tawọ rẹ̀, má bu ẹran rẹ̀ tà, kódà ọ̀rá rẹ̀ ò gbọ́dọ̀ tà. Má tà, torí ẹran ní látòkèdélẹ̀ rẹ̀ náà ni ìjọsìn. Ó fẹ́ fi jọ́sìn fọ́lọ́hun ni, kìí ṣe ẹran business tó wà ní òun ta awọ rẹ̀, kàbí òun ta ìwo rẹ̀, kàbí ọ̀rá rẹ̀ ló ń tà, kàbọ̀ tẹ̀ wá bù nínú ẹran rẹ̀ lọ wá ń bù tà. Kódà ká jìnà sí.
Nǹkan burúkú ni. Àwọn àfáà ní kódà. Kama la yajuzu i'ta'u man zabaha al-udhiya lahman badala ujratihi. Kódà ẹni tó bá pa ẹran fún wa, ẹni tó pa ẹran fún wa, owó iṣẹ́ rẹ̀ ní ká fún. Bá a bá fẹ́ láti fún un lẹ́ran fi kún, ká fún un, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ẹran san owó iṣẹ́ fún, èèwọ̀ ni. A gbọ́dọ̀ fi ẹran fi san owó iṣẹ́ fún ẹni tó ṣiṣẹ́ ẹran fún wa. Bọ́ ọ bá náwó kan tó fẹ́ fún fún lówó tó fẹ́ fún, mọ́ wá fi ẹran léyà ní kó fi sanwó fún, kó wá fún ní ọrùn ẹran, kó ní owó iṣẹ́ rẹ ló ti gbà yẹn, ọ̀rọ̀ kọ́rọ̀ ni. Bọ́ ọ bá fẹ́ sanwó iṣẹ́ fún, san fún lọ́tọ̀, ọ sanwó iṣẹ́ fún lọ́tọ̀, ọ wá fún ní ẹran, ó fún lọ́tọ̀ tó bá wù ẹ́, tó bá fẹ́ ṣe sàárà fún, ó ṣe sàárà ẹran fún lọ́tọ̀. Ṣùgbọ́n kó wá fi ẹran fi sanwó iṣẹ́ fún, kò dáa, nǹkan tí ò dáa ni. Gbogbo àwọn àfáà láyé ni wọ́n pawọ́pọ̀ lérí pé èèwọ̀ ni, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ọ̀dà àwọn àfáà tó ṣe pé wọ́n máa ń wá bá wa pẹran kiri lọ́jọ́ ọdún ńkọ́? Àwọn àfáà tó ṣe pé lọ́jọ́ ọdún ní ọ̀bẹ tí wọ́n máa ń gbé sínú sáàkì kiri ni, wọ́n ti mọ ibi tí wọ́n gbé ń lọ pẹran lọ́kọ̀ọ̀kan, wọ́n máa pa á. Jàmá, oníkálukú wa ló yẹ ká pẹran wa. Kódà obìnrin gangan gan lè pẹran léyà rẹ̀ bó bá nígboyà rẹ̀, tó bá fẹ́ kó pẹran rẹ̀ fúnra rẹ̀ náà ló dáa jù. Ká máa wá pẹran kiri ní kò sí nínú iṣẹ́ àfáà, kò sí nínú iṣẹ́ àfáà. Àfáà mi ọmọ wa dáyẹlé àpò márùn-ún lèmi máa ń gbà tí mo bá pẹ́ ọ̀kan. Iṣẹ́kíṣẹ́ ló ń ṣe. Ẹ kọ́ wọn bí wọ́n ṣe pa, káwọn náà máa pa fúnra wọn. Kọ́lọ́hun ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Anábì wa Muhammad sallallahu alaihi wasallam, anábì máa wá pín ẹran tiẹ̀, yóò pín sọ́nà mẹ́ta. Yóò dá kan yanrí fáwọn ará ilé rẹ̀, yóò dá kan yanrí fún àwọn aláìní tí wọ́n ń bẹ lágbègbè rẹ̀. Ìpín ẹlẹ́kẹ̀ẹ́ta, anábì á fi máa wá ṣe sàrà. Ìpín ẹlẹ́kẹ̀ẹ́ta, ìpín sàrà ni. Anábì ó dá ìpín kan yanrí sàn fáwọn tani o? Fáwọn aráalé rẹ̀, òun àtàwọn aráalé rẹ̀ ni wọ́n nìyí ni. Ìpín ẹlẹ́kejì, àwọn aláìní tí wọ́n ń bẹ lágbègbè, Ànábì ó dá kan yarí fún wọn. Ìpín ẹlẹ́kẹ̀ẹ́ta, ìpín ìní náà nípín sàrà. A máa ń ṣe sàrà nínú ẹran léyá ni o. Má sọ ẹran léyá di ẹran tí ìwọ nìkan dájẹ́ o. Pín náà ló dá, pín. Tó gbogbo àwọn tá a máa ń wá fún lẹ́ran yìí, àwọn tí wọn kì í ṣẹlẹ́sìn wa ń bẹ́nu wọn. Ẹ jẹ́ ká jẹ́ ó yé wọn pé ẹran ní kì í ṣe bọ́, ẹran tá a pa nítorí Ọlọ́run ni, ẹran tó dáa tó yẹ kí wọ́n jẹ ni. Gbogbo àdìọ́kàn burúkú tí ń bẹ lọ́dọ̀ wọn ní ẹ jẹ́ àkókò. Gbogbo yìí tá à ń sọ yìí náà fi ń kókó ni, tọ́lọ́run bá ní kí wọ́n gbọ́. Ẹran tá a máa ń jẹ ni, bá a bá fún yín ẹ gbà, ẹ jẹ, kì í ṣe ẹran ẹbọ. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Á ṣe sàrà nínú ẹran iléyá náà ló dáa jù. Ibn Abbas ń sọ fún wa pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yut'imu ahla baytihi thuluth. Ànábì máa ń ìpín ìdá kan nínú ìpín mẹ́ta lànábì sọ di oúnjẹ fáwọn ará ilé rẹ̀ nínú ọ̀rọ̀ nínú ẹran iléyá, àtòun àtàwọn ará ilé àti ànábì àtàwọn ará ilé rẹ̀, ìpín ìdá kan nínú ìpín mẹ́ta náà ní tiwọn. Wa yut'imu fuqara jiranihi thuluth. Àwọn aláìní tí wọ́n ń jẹ́ alágbègbè ànábì sallallahu alaihi wasallam, ànábì tún dá ìdá kan nínú ìdá mẹ́ta ni, ó tún dá àyànrí fún wọn. Wa yatasaddaq bi sulus. Ìdá ẹlẹ́kẹ̀ẹ́ta ànábì fi máa ń ṣe sàrà, ànábì fi máa ń ṣe sàrà. Jama, ẹ wá jẹ́ ká yí àwọn ọ̀rọ̀ yìí wò dáadáa.
Yustahabbu an tuqsama al-udhiya ila salasati athlath. Ọ̀nà mẹ́ta ló yá pín sí. Ọ̀nà mẹ́ta. Á jẹ nínú rẹ̀, á fi pín kan fi ṣẹ̀bùn, á fi pín kan fi ṣe sàrá. Á jẹ nínú rẹ̀, á fi pín kan á fi ṣẹ̀bùn, ìpín kan á fi ṣe sàrá. Àwọn àfáà fi wá yé wa pé o, falaw akala akthara mina thuls fala haraja alayhi. Bí èèyàn kan bá wá dá, bó bá réservé nǹkan tó ju ìpín mẹ́ta ní lọ fóun àtàwọn aráalé rẹ̀ nínú iléyá rẹ̀, wọ́n ní kò bà nǹkan kan jẹ́, kò bà nǹkan kan jẹ́. Bọ́ ọ bá gbé ẹran léyá tó pín, ó wá jẹ́ pé díẹ̀ kan ló pín síta, èyí tó kù ìwọ náà rí pé àwọn ọmọ ogun tí ń bẹ lọ́dọ̀ rẹ nulé wọ́n ti pọ̀. Ó wá jẹ́ pé èyí tó gbé sílé kódà ó kọjá mùàtíè ẹran náà. Àwọn àfáà ní kò bà nǹkan kan jẹ́, ẹ̀yin náà ti tó jẹ́nu ní ẹ máa jẹ́ lọ. Bákan náà, wa in tasaddaqa bi akthari mina suls fala kharaj. Bákan náà, bí èèyàn bá tún wá fi nǹkan tó kọjá ìpín mẹ́ta ní fi ṣe sàrà, àwọn àfáà ní kò bà nǹkan kan jẹ́. Tó o bá wọlé tó rí pé tó àwa tá a wà ń lé àpọ̀ ẹran nísìnyí bẹ́ńlẹ̀ yìí, ọ̀dà ó wá bu ẹran pípọ̀, ó fi ṣe sàrà síta, ó pín síta, ó fún àwọn alágbègbè rẹ̀, ó fún àwọn, ó fi ránṣẹ́ sáwọn ọ̀rẹ́. Ó wá jẹ́ pé nǹkan díẹ̀ kan náà ló kù fún lé. Àwọn afáà ní kò bà nǹkan kan jẹ́, la kharaja alayhi, kò bà nǹkan kan jẹ́, kò bà nǹkan kan jẹ́. Bọ́ ọ bá pín tó pọ̀ síta títí tá a ní ju ti ilé lọ, wọ́n ní ó bà nǹkan kan jẹ́. Tó bí ti ilé bá sì tún ju ti ìta lọ, àwọn àfáà ní kò bà nǹkan kan jẹ́. Bẹ́ẹ̀ ni tí ó bá ti jẹ́, àwọn ẹni tí ó bá ti jẹ́ tí wọ́n bá ti wà nílé, wọ́n ní ó bà nǹkan kan jẹ́, wọ́n ní ó bà nǹkan kan jẹ́. Torí pé taqsimuha li'anna taqsimaha ala istihbab la ala al-wujub. Taqsimu al-udhiya ala istihbabi ni, ìhun tá a fẹ́ ni, kìí ṣọ̀ràn yẹn dandan gbọ̀n nígbé ká pín sọ́nà mẹ́ta. Irọ́. Tó o bá pín sọ́nà mẹ́ta, ó dáa, ṣùgbọ́n bọ́ ọ bá pín síta tó kọjá mẹ́ta, tó yín pé èyí tó bù síta ó pọ̀ ju mẹ́ta lọ, wọ́n ní kò ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ tó o bá bù sínú ilé tó bá tún pọ̀ náà, wọ́n náà ò ṣe nǹkan kan. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn àfá, àwọn gbòógì nínú àwọn àfá, wọ́n wá dá sí ọ̀rọ̀ yìí pípọ̀. Ẹ jẹ́ ká lọ ọ̀dọ̀ Ibn Uthaymin, Ọlọ́run kó bá wa kẹ́ bàbá ní dáadáa. Bàbá ń sọ fún wa nínú ọ̀rọ̀ wọn pé idha kana yawmul Eid wa dahait fa arsil ila al-fuqara ma tayassar wa ahdi ila jiranika wa asdiqaika ma tayassar wa kulil baqi sawa'a akaltahu fi yawmil Eid aw ayama tashrik aw iddakhartahu ila akthar min dhalik. Bàbá Ibn Uthaymin, bàbá ní idha kana yawmul Eid wa dahaita, bó bá dọjọ́ ọdún, wa dahaita, tọ́lọ́hun sì ní kó rẹ́ran pa nínú ẹran tó pa ní farsili ilal fuqara ma tayassar, rí pé ó fi ránṣẹ́ sáwọn aláìní, rí pé ó fún àwọn aláìní àdúgbò rẹ jẹ, ma tayassara, ihun tó bá nágbára nínú rẹ̀, ihun tó bá nágbára. Wa ahdi ila jiranika wa asdiqaika ma tayassar, wá rí pé àwọn ọ̀rẹ́ rẹ, àwọn alábàágbé rẹ, àwọn alámúlégbé rẹ, dípò fún àwọn náà ma tayassara, ihun tó bá nágbára, ihun tó bá rọ̀ ẹ́ lọ́rùn nínú ẹran rẹ fún wọn. Wa kulil baqi, èyí tó kù ẹ jẹ, ìwọ náà jẹ èyí tó kù nínú ilé rẹ, ìwọ pẹ̀lú àwọn ọmọ rẹ jẹ èyí tó kù, jẹ èyí tó kù nínú ilé rẹ pẹ̀lú àwọn ọmọ rẹ.
Bàbá ní sawa'a akaltahu fi yawmil Eid aw ayyama tashrik. Tó ẹ wá rí ìjẹ tán ni lọ́jọ́ ọdún ni, kò bá nǹkan kan jẹ́, ọdún ti dùn. Ọ̀dà ẹ wá rí ìjẹ tán lọ́jọ́ ọdún, àwọn àyàmù tashrik, àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí máa ń wá lẹ́yìn ọjọ́ ọdún ní, bẹ́ẹ̀ bá tún rí ìjẹ láwọn ọjọ́ ní, ọ̀dà tó. Aw idakharta ila akthar min zalik, kàbẹ́ tẹ́ wá tọ́jú rẹ̀ kọjá àwọn ọjọ́ ní, wọ́n ní ọba nǹkan kan jẹ́. Àṣé ẹran léyá a tún lè tọ́jú rẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ tọ́jú rẹ̀ nítorí káyókáyó. Kọ́lọ́hun kó ṣàánú wa. Tó bàbá fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé àṣé ẹran léyá o, bọ́ ọba ti pẹran léyá, fi ránṣẹ́ sáwọn èèyàn, ihun tó ọba nágbára nínú rẹ̀ fún wọn. Jẹ́ káwọn aláìní àdúgbò rẹ̀, jẹ́ káwọn náà jẹ́ ń bẹ̀. Èyí tó kù jẹ́ pẹ̀lú àwọn ará alé rẹ̀. Ó wá rí jẹ níjọ́ kan náà ni bá láìfí. Tó bọ́ ọ bá rí jẹ níjọ́ kan náà, àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta àwọn àyámù tẹ̀síríkì ni, bọ́ ọ bá rí jẹ láwọn àsìkò ní, kò bà nǹkan kan jẹ́. Bọ́ bá tún wá kù náà ni, tọ́jú rẹ̀, wọ́n ní ó bà nǹkan jẹ́, wọ́n ní ó bà nǹkan jẹ́. Tó bàbá wa al-Allama Ibn Baz rahimahullah, àwọn sọ fún wa pé asunnatu lil mudahi an yahkula minha wa yahdi al-aqariba wa jiranihi minha wa yatasaddaqu biha. Àwọn sọ fún wa pé o súnnà fún ẹni tó pa ẹran, òun ni pé kó jẹ nínú ẹran rẹ̀. Ó jẹ ń bẹ, a máa ń jẹ nínú ẹran léyà ni, ó jẹ nínú ẹran léyà dáadáa. Bákan náà ó tún fẹ́ràn léyà fi ṣe ẹ̀bùn fáwọn àwọn alábàágbé rẹ̀ lọ́tún lósì níwájú lẹ́yìn, ó fún wọn nínú ẹran rẹ̀. Bákan náà ó tún ṣe sàrà. A máa ń fi sàrà, a tún máa ń fẹ́ràn léyà fi ṣe sàrà. Jama, tó bàbá wa ní kí èèyàn fẹ́ràn léyà ṣe sàrà, kìí ṣe dọ̀nàdọ̀nà o. Kọ́lọ́n kó ṣàánú wa. Ọ̀pọ̀ wa pàṣípààrọ̀ la máa ń fẹ́ràn léyà ṣe. Kọ́lọ́n kó ṣàánú wa. Pàṣípààrọ̀ ni. Àwọn tí wọ́n fún wa ní nǹkan àwẹ̀, àwọn láàfún lẹ́ran léyà. Ọ̀rọ̀ tí ọ̀dá ni ó jẹ́mọ́. Ẹran léyà, wọ́n ní ká ṣe sàárà nú rẹ̀ ni, wọ́n ní ká fáwọn èèyàn lẹ́bùn ni. Ṣùgbọ́n àníyàn pé ẹni tó fún mi ní lẹ́ẹ̀, ẹni tó fún mi ní búnvítà nínú ààwẹ̀, òun ní fún lẹ́ran léyà, ẹ jẹ́ ká yọ àníyàn ní kó lérí wa. Kódà bẹ́ran léyà bá tọ́ sí èèyàn kan tó ṣe pé nígbà tẹ́ wà nínú ààwẹ̀, ẹni ní ọ̀nàwọ́ nǹkan kan sí ọ, ìwọ fún lẹ́ran léyà, fún jẹ́ ọjẹ́ ń bẹ̀. Má fi ẹran léyà fi ṣe pàṣípààrọ̀. Ẹrù wọn wúwo nínú ààwẹ̀, ìtàn kan ní fún wọn. Ó purọ́ tanra rẹ̀ jẹ ní, ò ní gbaládà ń bẹ̀, ò ní gbaládà. Eléyìí ò fún mi ní nǹkan kan nú ààwẹ̀, ìyìn ní fún lẹ́ran léyà. Ó ń tanra rẹ̀ jẹ ní. Kó o fún ló fi gbaládà, kó o fún ló fi tẹ̀ lọ́rọ̀ ànẹ́bí. Fún fún. La ilaha illallah. Al-Allama Ibn Baz wọ́n ní súnà ẹni tó paléyá, òun ni pé kó ṣe kí ni o, kó jẹ nínú rẹ̀, jẹ ń bẹ̀. A máa ń jẹran léyá ni, a máa ń ṣẹ̀bùn nínú rẹ̀ ni, a tún máa ń ṣe sàrà ni, a máa ń ṣe sàrà. Ó fẹ́ràn léyá fi ṣe sàrà. Ṣe bẹ́ẹ̀ ran ìbáàdà la pè é? Ṣe sàrà ń bẹ, ṣe sàrà ń bẹ. Jama, àwọn bàbá wa Al-Albani, ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn bàbá náà, Ọlọ́run kó bá yọ́nú sí wọn pípọ̀. Bàbá ní al-udhiyatu la budda an yutasaddaqa minha bi shay duna tahdidi kama yaz'umu al-ba'd salasatu aslas. Bàbá ní ẹran léyá, Bàbá ní ọ̀ranyàn ní ká ṣe sàárà níbẹ̀. A ṣe sàárà nínú ẹran léyá. Láàbúdà an yutasaddaqa minha. Ọ̀ranyàn ní kó ṣe sàárà nínú ẹran léyá rẹ̀. Bàbá wa pè wá ṣàkíyèsí pé o dúnà tahdid, kìí ṣòṣùwọ̀n kan gbọ̀n báyìí náà ni wọ́n ní kó fi ṣe sàárà gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń rò. Kìí ṣòṣùwọ̀n kan sàn sàlásàtò aslas, bí ká pín sọ́nà mẹ́ta ní déédéé, tó ó gbé kan sílé, ó gbé kan sí kíní. Sulusun yakuluhu fil eid, wa sulusun yatasaddaq biha, wa sulusun yadakhiruhu. Àní á ìpín kan èyí ni láàjẹ ní ọjọ́ ọdún, ìpín kan á fi ṣe sàrà, ìpín kan yòókù tó kù á tọ́jú rẹ̀. Bàbá ní báwọn èèyàn ṣe máa ń rò ó ní ọ̀rọ̀ ọlọ́gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbà bẹ́ẹ̀. Ṣe sàrà nínú rẹ̀ fáwọn èèyàn nínú rẹ̀, jẹ nínú rẹ̀. Wa haza taslis la asla lahu fi ddin. Ká pín ẹran sọ́nà mẹ́ta táwọn èèyàn tí wọ́n ń sọ fún wa ní kò ní ìpìlẹ̀ kankan nínú ẹ̀sìn Islam. Ẹ ṣe sàárà nínú ẹran iléyá yín ni, ẹ fáwọn èèyàn lẹ́bùn nínú ẹran iléyá yín ni. Ṣùgbọ́n ká wá sọ pé a ó di dandan ká pín sọ́nà mẹ́ta ní déédéé, ká fi kan ṣe báyìí, ká fi kan ṣe báyìí, kò nípìnlẹ̀ kan nínú ẹ̀sìn Islam. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wa inna taqsima salasata aqsam, inna taqsima wa innama taqsimu salasatu aqsam duna tahdid hadha warid. Bàbá fi ń yé wa pé ká pín ẹran sí ọ̀nà mẹ́ta, tí kì í ká jẹ́ káwọn èèyàn mẹ́ta ó jẹ nínú ẹran wa, ká fi ẹran wa fi ṣe sàrà fún odidi èèyàn mẹ́ta, fún ìjọ mẹ́ta, ká jẹ́ kí ẹran ní ká pín sọ́nà mẹ́ta káwọn ará alẹ́ ó gbà, ká fi kan fi ṣẹ̀bùn, ká fi kan fi ṣe sàrà. Bàbá ní èyí nìna lọ̀rọ̀. Ṣùgbọ́n ká wá pín déédéé pé o ẹran yìí mo gbọ́dọ̀ pín déédéé, ìpín kan ní ó gbélé, ìpín kan á fi ṣe sàrà, ìpín kan á fi ṣẹ̀bùn, irọ́ ni. Ìhun tí bàbá fi ń yé wa ń bí ni pé ìwọ jẹ́ káwọn mẹ́tẹ̀ẹ̀ta ní kí wọ́n jẹ nínú ẹran léyà rẹ̀. Kì í wá ṣe pé bó bá ṣe é ṣe kó pín déédéé kò bá nǹkan kan jẹ́, ṣùgbọ́n dandan kọ́ ni pé kó pín déédéé, dandan kọ́. Jẹ́ káwọn aláìní ó jẹ ẹnu rẹ̀, jẹ́ káwọn alábàágbé rẹ̀ ó jẹ ẹnu rẹ̀, jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ̀ ó jẹ ẹnu rẹ̀, pín fún gbogbo wọn. Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ tọ́rọ̀ yóò fi yé wa. Ànábì ní kuntu nahaytukum ani iddikhari luhum, ay luhumul ada'i, ala fakulu wa tasaddaqu wa dakhiru. Ànábì ní èmi náà ni mo kọ̀ fún yín nígbà kan, nígbà tí ìfúnpínpín ń bẹ, èmi ni mo kọ̀ fún yín pé ẹ gbọ́dọ̀ tọ́jú ẹran léyá, ẹ má bo ẹran léyá mọ́lé. Ṣùgbọ́n o, ìdẹ̀kùn ti dé báyìí, ẹ jẹ nínú rẹ̀, kódà ẹ ṣe sàárà nínú rẹ̀, bọ́ bá kù ẹ tọ́jú rẹ̀. Jama, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tá a bára wa sọ lénìí, ihun tó yẹ á mú bẹ̀ ní pàtàkì ni pé o, ẹran léyà ẹran ìbáàdà ni. Gbogbo nǹkan tó bá ti wá tako ìbáàdà, a gbọ́dọ̀ fẹ́ràn léyà ṣe. Má fẹ́ràn léyà mutí o. Gbogbo nǹkan tó bá ti wá tako ìjọsìn fọ́lọ́hun, gbogbo nǹkan tí ò ní mú ẹ súnmọ́ Ọlọ́hun, jìnnà sí i lára ẹran léyà. Jama, ẹran léyà ká pín sọ́nà mẹ́ta, ká dá kan sílé káwọn ará ilé ó jẹ ẹran léyà, ká ṣe sàárà nínú rẹ̀, ẹran léyà ká ṣe ẹ̀bùn fáwọn èèyàn nínú rẹ̀. Ìhun tí ṣẹ̀ríà ìsìlámíyà fẹ́ nìyẹn. Ṣùgbọ́n bí ṣẹ̀ríà ìsìlámíyà bó ṣe fẹ́ yìí, báyé pé kó ṣe déédéé bá wà lábàás, ṣùgbọ́n báyé bẹ́ẹ̀ ò bá sí, bọ́ bá ṣe pé kí ará alẹ́ ó jẹjọ ará àta lọ ní, èyí nìna ọba nǹkan kan jẹ́. Tó nígbà míì àyè lè wá gbà ọ́ débi pé Kára àta ó jẹ́ ju ara alé lọ, èyí náà bà nǹkan kan jẹ́. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a bára wa sọ nírọ̀lẹ́ yìí, Ọlọ́run dákun. Ọlọ́run o, ọ̀rọ̀ kan lèyàn ó sọ, lèyàn ò ní sọ míì mọ́ o, má ṣe yìí lásọmọ fún wa. Iléyá ti wọlé tán, Ọlọ́run dákun gbàdúrà wa. Gbogbo ẹni tó ti rẹran léyá, Ọlọ́run má ṣe lẹ́ran olè. Gbogbo ẹni tí ò tí ì rà ẹran ìbáàdà náà ní kó jẹ́ ara o. Ọlọ́run má jẹ́ ara ẹran business, àwọn kan tún rẹ ẹran business, Ọlọ́run má jẹ́ ara. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.